Tó mọ́ la fi ń jẹpo, ilẹ̀ tó mọ́ la fi ń jẹyọ̀. Ìjí ìjí làtàǹpàkò jí, làtàǹpàkò fi ń wòran àtànà. Queen Láàfin, akéwì àgbáyé, ìjí tí mo jí lónìí, ọjọ́ 1 oṣù 1 nínú ọdún 2023, ilé olóríire aláyọ̀ rẹpẹtẹ Tèmiládé Margaret Tìjání ni mo jí sí. Mo fẹ́ lọ bó lóríire tòní yọ̀. Tèmiládé, aya wọn ní ìlú Ìwó, ọmọ wọn ní ìlú Ìsì Èkìtì. Okú ọdún, okú ìyèdún, àyájọ́ ọjọ́ òní, ọjọ́ tuntun, oṣù tuntun, ọdún tuntun. Mo lóun ní sọjọ́ ìbí tá a gbé bí ọlọ́mọ. Mo kí ọ kú oríire òní o. Ẹni ọdún bá bá láyé tó bá láàyè, ó tó kó kọrin ọpẹ́ o. 50 ọdún kì í ṣọdún kékeré o. Àbọ̀ ọdún pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí o. Ìgbà ọdún báyìí, ọjọ́ kan ṣoṣo ni. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ torí Ọlábísí Ọmọwùmí Àríyọ̀ àbúrò rẹ ló pe Queen Láàfin tó ní kí n wá mọ́ kí ọ délédélé o. Èmi mọ̀lẹ́ bàbá rẹ, Ùsì Èkìtì láti gbé bí ọlọ́mọ. Ẹbí ìjẹmu níṣẹ́ lè bàbá tó gbé bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ọmọ elébùdú mọ̀jẹ̀mú mọ́rẹ́, ọmọ ebùdú ilé, ebùdú oko, ọmọ ebùdú kan wẹ́ríwẹ́ra kan gbàgbé àkúngbé sí lọ́rùn, ọmọ àkọlọ̀ṣọ àjèjì kẹwẹsẹ̀, àjòjì kó bá wẹsẹ̀ níbẹ̀ ó dẹni ẹbọra. Omi kété ìlérú tàbá rẹ lérú lábàtà àtànà ní í ṣerú àkọlọ̀ṣọ omi àbájẹmọ́. Queen Láàfin, jẹ́ ìtúbọ̀ délé ìyá tó bí ọlọ́mọ. Ẹbí mi jẹ níṣẹ́ lé ìyá rẹ, ọmọ egúngún mú gbígbí jẹ́ ni, ọmọ ọmọlẹ̀ mú un ṣòun rà. Àjèjì ya tìrìyà ọ̀pára ẹbọ, ọmọ òpòyìpòyì ìpòyì èṣekùn balẹ̀ wù máa rọ, ọmọ aṣọ́rò mọ́bìnrin rán tọrọ. Ó yá, kí n tún wá délé ọkọ rẹ. Èjì rẹ ará ìsokùn wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Tèmiládé ọlọ́jọ́ ìbí, aya ìbejì tó tún wá jẹ́ ìyá àwọn ìbejì, èjì ń bá bí ń báyọ̀ tó wọlé alákìísà tó sọ wọ́n donígbà aṣọ. Bùnmi kí n bọ́ ọrẹ lẹ́ẹ̀kì mi kí n padà lẹ́yìn rẹ. Ìyá àbejì, òkú ọdún òní o. Aya wọn ní Ìwó, Ìwó, Ìwó o, Ìwó tí ò ní lẹ́kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹ̀rù wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ń delé nílé ọkọ rẹ. Ọmọ atẹ́nigbọ́lá nìyí, mẹ́bẹ́yìn lọ́mọ atẹ́nigbọ́ rẹ. Ò ní fèyí ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run ọba mi òkè. Àníkún owó, àníkún ọmọ, àníkún ohun mèremère. Fún ìláàfin wọn ò dáṣẹ́ jẹ́ o. Ọlábísí Ọmọwùmí Àríyọ̀ ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o. Bọ́n bá wá pé talakéwì àrà tí ń pèdè àrà, Olúwatóyìn Kúpolúyì tá a mọ̀ sí Queen Láàfin, Queen Láàfin Entertainment, abólóde fẹ̀ lójú ayẹyẹ ṣáníṣẹ́ tiwa.